Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa jami'i man wala. A dá ọpẹ́ fún Ọlọ́run. Ọ̀rọ̀ awuyewuye tí ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìyá tó lóun fẹ́ ṣe ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin. A sì rí àwọn ọmọ ìyá wa mùsùlùmí, àwọn àfáà wa kọ̀ọ̀kan tí wọ́n dìde, tí wọ́n sì tọ arábìnrin náà lọ pẹ̀lú ohun tí wọ́n fẹ́ ṣe, wípé kò bá mu tó nírú agbègbè wa yìí, nílùú Ìlọrin wa yìí. Àkọ́kọ́ nínú tí á jẹ́ ó yéra wa, ìlú Ìlọrin, gẹ́gẹ́ bí gbogbo ara ṣe mọ̀ pé a Muslim populated area ní Ìlọrin. Tá a bá ń sọ pé Ìlọrin jẹ́ ara ilẹ̀ Yorùbá, àṣà tó gbajúmọ̀ wọn náà ni pé ìlú Ìlọrin wọn náà ní àáfàá fún gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ torí pé ìlú Islam ni. Islam ni wọ́n fi tẹ ìlú Ìlọrin. Gbogbo àwọn tí wọ́n wá láti ibi tí oníkálukú ti wá, tí wọ́n jọ wá pàdé, kò sí ní tí wọ́n fi ṣèpìlẹ̀ Ìlọrin tó ju Islam wọn náà lọ. Ní tí Islam sì kọ́ wa, òun náà ni ìbágbépọ̀ alálàáfíà, peaceful coexistence among different tribes, among different cultures, among different people of different faiths. Mùsùlùmí, Christian, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni wọ́n jọ ń gbé papọ̀. Tá a bá wo ìlú Ìlọrin, a rí i pé ó wà ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe pilẹ̀ Madinatul Munawwara nígbà tá ní Muhammad sallallahu alaihi wa sallam tó migrate from Mecca to Medina. On his arrival ní Medina, wọ́n bá àwọn Jews, wọ́n bá àwọn Christians, wọ́n bá àwọn pagans, but Ànábì ò lé wọn kúrò pé ẹ kúrò ńbẹ̀ fún wa. Ànábì ò bá wọn jagun, àwọn náà sì ta sọnù. Islam came ní Medina and dominated the place. Nínú ìtàn, a rí i pé Yathrib ni wọ́n ń pè Medina tẹ́lẹ̀, wọ́n padà di Madinatul Munawwara, Madinatul Rasul, city of the Prophet, city of light ní Medina. Light yẹn ò túmọ̀ sí nǹkan kan ju Islam lọ. Islam came, conquered and dominated the area, but despite that domination, peaceful coexistence and relationship wà among the people of different faiths. Mùsùlùmí ń ṣe tiwọn, Christian ń ṣe tiwọn, Jew ń ṣe tiwọn, àwọn abọgibọ̀pẹ̀ náà ń ṣe tiwọn. A sì rí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam pẹ̀lú pẹ́ni tó ní ètò ni nígbà tó ṣe bọ́lọ́run ló rán pẹ̀lú Islam. The first constitution in the human history, òun náà ni Medina Constitution, first Magna Carta. Ànábì gbé e kalẹ̀ tí ó máa jẹ́ ìwé òfin, ìwé àdéhùn, ìwé àjọṣepọ̀ láàárín àwa àti gbogbo yín. Islam ló ní ìlú yìí lóòótọ́, àmọ́ kò túmọ̀ sí pẹ́lòmíì ò ní bá wa gbé. Bẹ́ẹ̀ náà nílùú Ìlọrin ṣe rí. Ìlú Islam ni, àmọ́ kò túmọ̀ sí pé ẹlòmíì ò bá wa gbé bẹ́ẹ̀. Bá ti kéré mọ́ yìí, aláwọn tí wọ́n jẹ́ Christian tó ṣe pé wọ́n bí wa lajú bá wọn láwọn agbègbè wa, kódà láwọn ibi tá a pè ní core Ìlọrin township, nínú jìdòjìdò Ìlọrin. Àwọn náà ń bímọ, àwọn ọmọ wọn ń ṣe Islam, àwọn ń ṣe Christianity, tẹ́nìkankan ò sì force wọn pé dandan gbọ̀n wọ́n gbọ́dọ̀ ṣe Islam, tí wọ́n sì tún bẹ láàárín wa títí dìsìn. Ẹ̀kọ́ Islam yìí, a rí pé òun náà ni àwọn Majlisu Shabab Ulama Ìlọrin ni wọ́n demonstrate lábẹ́ àṣẹ ọlọ́lá wa, bàbá wa, ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin, Dr. Alhaji Dr. Ibrahim Sulu Gambari CFR, tí wọ́n jẹ́ ọba ìlú Ìlọrin, tí wọ́n sì jẹ́ alága fún gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Kwara. Àṣẹ wọn yìí ni wọ́n bá lọ, abẹ́ àṣẹ wọn yìí ni wọ́n fi lọ tọ̀ ìyá yìí lọ ìpé ìtẹ́fẹ́ ṣe yìí o, pẹ̀lú àwùjọ wa yìí o, gbogbo wa la mọ̀ how sensitive religion is in every society, lọ́dọ̀ mùsùlùmí ni, Christian ni, because what we hold on to, what we believe in, they are sacred things tí a lè gbà kẹ́nìkan ó ṣe yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀, àbí kí wọ́n mú nímú eré, àbí kí wọ́n mú nímú yẹ̀yẹ́. Wọ́n ṣe approach woman yìí pẹ̀lú ẹ̀kọ́ Islam. Nǹkan báyìí o, wàhálà tó lè bí rèé. Téèyàn bá wo àwọn àgbàlagbà, wọ́n ní iná tí ó jó odidi ìlú run, ẹnu igi ìsáná kékeré kan báyìí ni ó ti bẹ̀rẹ̀. Gbogbo irú àwọn nǹkan báyìí, tá a bá sì wo ìlú Ìlọrin ní orílẹ̀-èdè wa yìí, ó fẹ́ẹ̀ má sí ìlú tó wà as peaceful as Ìlọrin in terms of religious tolerance. Level of religious violence tó wà ní Ìlọrin, very, very minimal compared to other places as far as Nigeria is concerned. It shows how tolerant, how peaceful the Ìlọrin people are, the Muslims of Ìlọrin. Eléyìí náà ni wọ́n demonstrate by going to her. They could have waited di ọjọ́ náà wípé àmọ́ wò kó dẹ̀ dijọ́ náà kán wá wò pé no, ẹ jẹ́ á storm bẹ̀ with all form of violence, ẹ jẹ́ á storm bẹ̀, ká lọ dàrú, ká bàjẹ́, ká dá wàhálà lẹ̀. But it is anathema to Ìlọrin, it is antithetical to Islam. Ẹ̀kọ́ tá a kọ́kọ́ nìyẹn, torí pé gbogbo àṣà wa nílọrin, aládàá wa, ẹ̀kọ́ wa, ó wà níbàámu pẹ̀lú Islam, torí pé a ní culture méjì nílọrin tó ju Islam lọ. Báwọn Yorùbá náà bá kí Ìlọrin, wọn á nílùú tó tóbi tó yẹn tí ò léegun, a city as big as Ìlọrin without any masquerade or any form of gods to be worshipped, small g. Wọ́n wà ní ẹṣin légúngún wọn, ọ̀kọ̀ lóró bẹ̀. The only masquerade that Ìlọrin celebrates is horse riding, that is the Durbar. So Ìlọrin ò ní deity kan aside Allah subhanahu wa ta'ala. Wọ́n wá approach obìnrin yìí, ká fẹ́ ṣe yìí, ó lè bí wàhálà sí, ó lè dá wàhálà lẹ̀. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí react, and the woman in her own wisdom too, ó rí wisdom nínú nǹkan tí wọ́n sọ, and she consented with them wípé ah, kíní yìí o. Nínú làbárì ìta gbọ́ náà ni pé obìnrin yẹn ń sọ fún wọn pé kò ń ṣe bóun fẹ́ ṣe elaborately, it's designed to be hosted, to be celebrated within her compound, láàrin wọn àtàwọn kọ̀ọ̀kan táwọn jọ ń ṣàṣepọ̀ àwọn náà. But influence of social media, this world we live, làwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí disseminate flyers yẹn káàkiri, lójú attract attention àwọn èèyàn tó fi wá. But as it is, a shelve celebration yẹn. Perhaps bóyá this concession tóbìnrin yìí ní làwọn yẹn fi wá wò pé no o, láéláé, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọn ní right àti sọ pé kó má lọ, wọn ní right àti lọ bá wọn ní right. No. When we talk about constitutional rights, fundamental human rights, a ní freedom of religion, freedom of association, yes, but in every sane clime and to every sane mind, a mọ̀ wípé Ohun tí à ń pè ní right ní limitations wà fún, because where one right stops, another begins from there. Take for instance, I have a car, you have a car. Because I'm a taxpayer, mo ní absolute authority láti drive car mi on the road constructed by the government. You also pay your tax, you have the right, but àwa méjèèjì, we cannot be on the same lane at the same time at the same pace. Ẹnìkan láti wà níwájú, kẹ́nìkan wà lẹ́yìn. Bẹ́ni tó wà lẹ́yìn ṣe ó ẹni tó wà níwájú ní duty of care wípé mi nǹkan gbọ́dọ̀ wá mọ́tò mi ń wà pé torí pé mò ń sanwó fúnjọba kí n wá lọ kọlu ẹni tó wà níwájú. Bẹ́ẹ̀ lẹni tó wà níwájú yẹn náà ó ẹni tó wà lẹ́yìn ní duty of care. Mo gbọ́dọ̀ mọ̀ pé mi nìkan kọ́ ni mò ń rìn lójú ọ̀nà yìí, kí n má bàa kó nira bẹ́ni tó ń bọ̀ lẹ́yìn mi. We all have rights, but consideration gbọ́dọ̀ máa wà. That is the reason tí wọ́n fi lọ́ọ́ bá obìnrin ibi tá a wà yìí, and it's not peculiar to Ìlọrin alone, it's not peculiar to the Muslims alone. Ara àwọn ìlú káàkiri. While we are growing up, I lived in Lagos. Nígbà tá à ń dàgbà, wọ́n máa ń ṣọdún Ẹ̀yọ̀. Wọ́n máa ń ṣọdún Ẹ̀yọ̀, ó lẹ́ni tó lè jáde. Àwọn eégún kan wà lẹ́kọ̀ọ́, tó bá jáde, ó lẹ́ni tó gbọ́dọ̀ jáde lọ wò. Bábá bá rí ẹ̀ oòrò, wọ́n máa ń pe kinní kan ní ìséde. Ìséde ni pé wọ́n dínà mọ́ kálukú. You should be confined in your houses. Ẹ gbọ́dọ̀ jáde síta tóró bá jáde. And Yorùbá people will say, àìwò, you should not look that it belong to the occult group. O ò gbọ́dọ̀ jáde síta. As Nigerians, I have my fundamental right of freedom of movement. Mo lè jáde bó bá ṣe wù mí. Àwọn náà dẹ̀ ní right títí wọn náà. So táwọn yìí bá jáde, I should be confined in my house, in my home, tí n bá máa náwó lọ mú wàhálà. Ìgúnnu l'Ékòó, wọ́n ń jáde l'Ékòó. When Ìgúnnu masquerade is parading on the street of Lagos, wọn ẹni tí obìnrin bá jáde, even a Catholic woman tó lo pọ́dà, Mùsùlùmí tó lo hijab will be beaten mercilessly wípé ó jáde nígbà tí Ìgúnnu ń jáde, ó tún wá fi nǹkan borí, ó ní láti yọ hijab yẹn. This has caused so many chaos in the city of Lagos, especially ní Lagos Island and Ikorodu to be particular. Orò Agẹmọ máa jáde ní Ìkòròdú, wọ́n máa ṣòro ẹ̀rù, kálukú gbọ́dọ̀ wá ń lé ni. So kò sẹ́ni tó ń raise eyebrow pé báwọn náà ṣe máa ní ká má jáde, wọ́n máa ní ká má lọ kírun, wọ́n máa ní dá ọmọ aláwọ̀. They are trying to enforce and enjoy their fundamental rights, although ó lè kó nira bá wa nígbà náà, but because of we want peace to reign, we abide by that regulation and we stay indoor títí tí wọ́n fi ṣe tán bá fẹ́ ṣe tán, kálukú náà sì bẹ̀rẹ̀ sí jáde. Very recently, religious intolerance was observed lọ́ṣun State, tí àwọn oníṣẹ̀ṣe kan, they stormed mosque. Tá bá wo Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, is a renowned scholar, is a revered scholar throughout the globe, a celebrated scholar of repute. But one will be disturbed, baffled and amazed wípé such a letter coming from Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, the opening of that letter gan, wọ́n ní open letter to Sulu Gambari. It is very, very, very derogatory To say the least, because ẹni tí wọ́n address kíní sí is a renowned emir, a first class emir for that matter, the chairman, Council of Obas of Kwara State Traditional Council, a person of his caliber. Kò yẹ kó jẹ́ pé irú ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, with all his level of intellect, kí wọ́n address ọba Ìlọrin pẹ̀lú kákànwí sákálá, Aláàjì ò sí ńbẹ̀, His Royal Highness, nothing. It shows wípé there are other motives behind such a letter tó ju ọ̀rọ̀ wọn ní kán má ṣèṣẹ̀ṣe àbí kán má ṣèṣẹ̀ṣe lọ, torí mi ò rò pé inú gbọ́dọ̀ bí àgbàlagbà tó wà níléèwẹ̀ kó wá rí i pé ọmọ kan ká aṣọ tóun ó fi nura níléèwẹ̀, kó wá bínú jáde bẹ́ẹ̀ ní hòhò. Èyí tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe yìí, ìbínú jáde hòhò síta nìyẹn. Kò wá sí tí ó máa túmọ̀ sí lọ́dọ̀ àwọn olóyè ọlọ́gbọ́n tó jayọ pé ǹjẹ́ nǹkan ò ti máa ṣe làákàyè lágbájá yìí, táwa di ẹni tá a máa fura sí èyí ṣe tó bẹ́ bọ́ta ní òhò báyìí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, just like we said, Wọlé Ṣóyínká is well known as someone without any religion. Wọn profess any religion. He does not adopt any faith as his. So ẹni tí ò dáṣọ fún ni kò yẹ kó lè pe ní lárungún. Wọ́n sì ní bí ìrẹsì bá ń wẹ̀kúta, kò tọ́ sẹ́nu ẹni a fi ta lọ́rẹ. Ẹni a bùn ní ìrẹsì pé ń ta nírè, kó wá ní ìrẹsì yìí ń wẹ̀kúta, o ò fẹ́ jẹ olókùúta, ò bá ti wówó kí wọn náà ra ìrẹsì. Wọlé Ṣóyínká has no moral right to interfere in religious issues, so to speak, because, okay, if Wọlé Ṣóyínká is saying wípé ó wrong, one would ask, is he talking from the constitutional perspective wípé she has the right? Well, fine, tó wáyé pé bẹ́ẹ̀ ni wọ́n ṣeun. But just like I've said earlier, tá a bá wo wípé everybody enjoy right here the way and manner he feels like, àwọn Yorùbá wọ́n ní pé bàbá ní pé kí wèrè ó sòkú ìyá ẹ̀ bó bá ṣe fẹ́, gbogbo aráàlú ò ní gbádùn, rí yóò ṣe jákujàku bó bá ṣe rí ni. So ó yẹ ká wo the cardinal teaching, the cardinal principle of Islam, òun ni peace. Even from its name, peace. Àwa ń sá eré kílùú ó wà lálàáfíà. Ohun tí ọ̀jọ̀gbọ́n yìí ń pariwo ni pé ẹ̀dàrú nínú lẹ́tà yẹn, òun náà ló sì tún kọ síbẹ̀ pé ẹ̀sìn náà ni wọ́n máa ń lò láti fi bojú fi hùwà láabi, tó yẹ pé gbogbo àwọn kinní yẹn ó ti kọ́ sí the retrogression fún black race. Ó sì kó ti ń bi lẹ́tà yẹn pé especially alien religions, Islam and Christianity at the forefront níbi tí wọ́n bá ti ń fa wàhálà ẹ̀sìn, àwọn mùsùlùmí, àwọn Christian náà máa ń fa wàhálà. Kásáré yán kinní kan bẹ̀rẹ̀ náà. He said alien religions, yes. Anabi sallallahu alayhi wa sallam said, "Bada al-Islam ghariban." Islam started as an alien religion. Wasayaudu ghariban. Islam bẹ̀rẹ̀ bí ẹ̀sìn àjòjì. Wasayaudu ghariban. Àwọn ìgbà kan bọ̀ wá, Islam ó tún dàbí alien religion, yóò dàbí ẹ̀sìn àjòjì. Fatuba lil ghuraba.
Oríire, glad tidings to those who find themselves as Muslims nígbà yẹn. Kò sí aburú ńbẹ̀ o. Níjọ́ tí Islam bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láàrin àwọn Lárúbáwá tí wọ́n rí obìnrin bí ẹni tí ò jẹ́ nǹkan kan nínú ẹ̀dá Ọlọ́run, pé ẹja lóye náà ni wọ́n rí mọ́lẹ̀ pé kò wúlò. Islam wá sọ fún wọn pé no, obìnrin ní ààyè pàtàkì nínú ìṣẹ̀mí èèyàn. Islam ó reshape life Lárúbáwá, ó reshape, ó remodel thinking wọn, ìwòye wọn. Islam ó guide wọn to the right path. Àwọn nǹkan báwọn àjòjì ní ń jẹ́ lára wọn nígbà náà, nígbà tí Islam bẹ̀rẹ̀. Ànábì fi ní Islam bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí èsì àjòjì. Wọ́n sẹ́yà ó do very bad. Bàbá wo àwùjọ wa lẹ́nu yìí náà, there are so many things, even láwa mùsùlùmí, àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ lánàá níjẹta, ó láwọn nǹkan kan tó ṣe pé kò ní ìbámu, kò ní ìbáṣe, kò ní ìbátan pẹ̀lú Islam, àmọ́ wọ́n, they took gradual approach to bring people into the fold of Islam nígbà yẹn. So ó wá kù àwọn residuals kan lọ́dọ̀ àwọn èèyàn yẹn tí wọ́n sì ṣẹ́kù sára wọn tí ò ní í ṣe pẹ̀lú Islam. Táwọn mùsùlùmí kan bá wá délé nù with their knowledge and everything and understanding of Islam, ká wá sọ fúnrú ẹni yẹn wípé nǹkan báyìí o, kò mà dáa, kò bá Islam mu. Kódà ẹni tí ń jẹ́ mùsùlùmí náà lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ bá wá sọ fún pé kódà Ànábì ní á má ṣe báyìí, that thing will be strange to him even as a Muslim. It will now be alien in his body, in his system, in his culture. Mọ kíní yìí tẹ́lẹ̀. And that is how Islam is. Lànàbì fi sọ fún wa, sallallahu alaihi wasallam, by way of digression, itlubul ilma min al-mahdi ila al-lahd. Ànábì ní you continue to search for knowledge from your cradle to your grave, because knowledge is continuous. As far as Islam is concerned, knowledge is always continuous, and you will be seeing new developments, new things. When such things now come up, you now look at what does Islam say about these things. Approach Islam wọn lẹ gbọ́dọ̀ wá adopt. Forget about Western ideology or civilization. That is why if Wole Soyinka can say wípé alien religion ní Islam, well, he is not misfiring, but perspective tó fi wò ó, kí ẹ wá sọ wípé wọ́n fẹ́ràn wàhálà. Ẹ dákun, àwọn tí wọ́n lọ approach yàn wípé a ní ọmọ jẹun, a ní ọmọ sùn, àmọ́ má fi oorun tiẹ̀ jarun pa fi ta èmi ń pa. Bó bá jarun pa lòmí ta mí ń pa, ó lè bí wàhálà tóró lè bọ́ sásìkò kanra fèmí. N tí wọ́n ń lọ ṣe nù, torí pé innal adawata mabda'a minan nazari, ọ̀tá téèyàn ó ṣe tí wọ́n ní kíra wọn tí wọ́n fi kú, níbi ó mọ́ mi lójú ó wò mí rédèrèdè ló ti bẹ̀rẹ̀. Wa mu'zamu nari min mustasghari sharar. Inferno, iná tí ó jó odidi ìlú run, it starts with a lit of match. Ìṣáná ẹyọ kan ó lè pa odidi ìlú kan rẹ́. Ká wá tètè kíyèsí ìṣáná yẹn kó tó di ńláńlá. Àwọn Yorùbá náà ni wọ́n ní àti kékeré náà ti pẹ̀ka kinní kan kó má bàa dàgbà máa ṣe bákan. It means you ẹ gbọ́dọ̀ fojú di kankan pé ah, just this minor thing. Minor yẹn ó lè padà escalate, agbára mọ́ ká mọ́. Tí àwọn ọ̀dọ́ yìí with their ages, tí wọ́n bá wá lè dìde níta, ẹja tètè approach kìíní yìí, wàhálà ló ń bọ̀ yìí o, ká tètè gbomi jì í kó tó kẹ́. Kẹ́ni afọkàn òye, ẹni tá a fọkàn ìmọ̀, Ẹni tá a fọkàn ọgbọ́n, ẹni tá a fọkàn ìrírí tó ga, tá a fọkàn sọ́dọ̀ ẹ̀, pẹ̀lú ọjọ́ orí wọn, pẹ̀lú òye wọn, pẹ̀lú ìrìn àjò wọn, pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti rí rí láyé, ó ṣe pé òun ni ó máa wá koná ọ̀tẹ̀ lábẹ́lẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ wípé irú lẹ́tà bẹ́ẹ̀ ó jáde látọ̀dọ̀ Wọlé Ṣóyínká, irú lẹ́tà bẹ́ẹ̀ jáde látọ̀dọ̀ Wọlé Ṣóyínká. This particular Wọlé Ṣóyínká, kò sí ní téèyàn ò rí níbi ọ̀rọ̀ yìí tayọ hatred for Islam and just trying to blackmail the religion. Yeah, it's a religion of violence, wọ́n ti wà troublesome jù, wọ́n ti ní wàhálà jù and all those languages. Ṣebílẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣebí láìpẹ́ yìí làwọn olóòṣà, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n lọ jálu àwọn tí wọ́n ń wà mọ́ṣáláṣí, they inflict serious life-threatening injuries lórí àwọn worshippers láwọn mùsùlùmí lọ́sùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni láwọn àyè míì káàkiri káàkiri. Láìpẹ́ yìí nìbàdàn, ṣé bí wọ́n gbé ẹlẹ́hàá kan, àáfàá wa Suleiman Amúbíẹ̀yá, lọ́mọ wa ṣe dáadáa fún wọn. He took a very bold step by reporting to the security agents nígbà náà. Ṣe báwọn oníṣẹ̀ṣe yìí náà ni? Countless wá ní nǹkan láìmọye láìmọye tí wọ́n ti ṣe àwọn èèyàn léṣe, tó sì jẹ́ pé àwọn mùsùlùmí, the so-called alien adherents of alien religions yìí náà ni wọ́n ń jẹ́ victims. Níbo ni Wọlé Ṣóyínká wà ńgbà náà? Now, moral ground wo ni Wọlé Ṣóyínká ní to even say pé Islam or Christianity alien religion ni, because kíní kan làwọn èèyàn ti ń ṣe kí wọ́n tó dé? Even the Western world táwọn Wọlé Ṣóyínká hold in highest esteem, kí Christianity tó dé London, or was Jesus born in the England? So ṣebí Christianity lọ bá wọn níbẹ̀ náà ni? Kíní kan ni wọ́n ń ṣe ń bẹ̀. Orípa ẹ̀ mélòó ló ṣẹ́kù níbẹ̀ yẹn mọ́lẹ́ ni? Yóò ṣe jẹ́ pé ti tàwa mùsùlùmí ní wàá dẹ̀ṣẹ̀. Then tó bá ń sọ̀rọ̀ pé dominance, wọ́n he should go back to history, ká lọ kàwọn ìwé ìtàn, pàápàá ilẹ̀ Yorùbá. Kí ni ìtumọ̀ Ajagungbadé nínú èdè Yorùbá? A conqueror, Ajagungbadé, it means you have to fight some wars and win. Ó wàá conquer ìlú kan, you now claim dominance of that land. At there and then, ó wàá impact your own ideology and culture, belief lórí ìlú yẹn, because you have the dominance of that place. Yóò padà wá di kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? This particular ìṣẹ̀ṣe, ẹ ń bọ Ṣàngó torí pé wọ́n believe pé ẹ ó wọlé síbì kan, Ṣàngó wọlé níbì kan, Ọya wọlé níbì kan, kíní kan, and you turn them to deity. So it means we are giving superiority, à ń fún dominance, à ń fún Ọya ní dominance. So Islam has come to stay nílọrin. Kí ló dé tá a ní attach that weighty importance sí Islam náà? Kí a sọ pé Islam, ká lọ ka ìtàn, kó lọ kà tàn. Àwọn kan náà ni wọ́n topple ìjọba àwọn kan táwọn kan fi ṣẹ́kù bẹ̀ nísìn. Go to Ìbàdàn, go to Ifẹ̀, go to Ogun State. Àwọn kan ni wọ́n ń lo àṣẹ ibẹ̀ bọ̀, àwọn kan kógun jà wọ́n ni, and they topple that reign. Ó dẹ̀ padà di tẹlòmíì, ẹlòmíì yẹn ló ń lò ó lọ títí dìsín. Kí lẹ̀ṣẹ̀ ti Islam? And èèyàn ò lè sunkún ju ọmọ olókùú lọ. Àwa mùsùlùmí wa, a lẹ̀sìn wa, a sọ fún ọ para ń ta wá ńlọrin pa ṣe jẹ́ mùsùlùmí.
Ìwọ ò lẹ́sìn kankan, kí ni tiẹ̀? What is his concern? Even on moral grounds, he lacks the moral ground to even say anything about Islam or any religion for that matter. Wole Soyinka has no moral ground. He even has no legal grounds to discuss religion. Yes, he's an elder statesman. What is expected of him ni wípé, how will peace reign in our land? Ó yẹ kó wá commend the effort àwọn Majlisu Shababi Ulama yìí pé wọ́n tètè mú kinní yìí láti kíní, wọ́n tètè gbé, instead of doing that. But I would like to warn him or send this note of caution sí Wọlé Ṣóyínká. Téèyàn bá rò pé òun fẹ́ denigrate Ìlọrin, àbóun fẹ́ derogate Ìlọrin, àbóun fẹ́ bá ọba Ìlọrin jà, àkọ́kọ́ tí ó fẹ́ kó kọ́kọ́ mọ̀ ni pé ọba Ìlọrin, even in the belief of àwọn Yorùbá fúnra wọn, orí adé ò ṣe é rí fín o, torí wípé nínú ìgbàgbọ́ títí wọn náà lọ́dọ̀ wọn, wọ́n believe pé àwọn ni aláṣẹ igbákejì òòṣà lọ́dọ̀ wọn. Àmọ́ lọ́dọ̀ wa, àwọn kì í ṣe igbákejì Ọlọ́run tó ráwọ̀ lóòṣà, àmọ́ vicegerent Ọlọ́run ni wọ́n lórí ilẹ̀. And Emir of Ilorin is the custodian and protector of religion of Islam as far as Ilorin and its environs is concerned, and by extension Kwara generally. Ní ọba Ìlọrin, téèyàn bá wá rò pọ̀ ọba Ìlọrin lòun fẹ́ bá jà, téèyàn rò pé òun fẹ́ fẹnu ṣáátá ọba Ìlọrin, ẹ wo bàbá wọn fa, an eminent jurist of his caliber, a retired Court of Appeal justice, wọ́n tún wá kúrò ńbẹ̀, ó wá bọ́ sórí throne yẹn. Kéèyàn kàn wá wò pé mo kàn lè sọ̀rọ̀ ṣákálá ṣubú jàǹbá yìí. Kéèyàn wá rò pé ọba Ìlọrin lòun fẹ́ bá jà, ó gbọ́dọ̀ mọ̀ pé Islam lòun fẹ́ bá jà, torí pé wọn ní nǹkan kan tí wọ́n jòkó tì tó ju Islam lọ. Kò sí nǹkan kan tí wọ́n torí ẹ̀ jókòó lórí ìlàfà yẹn tó ju Islam lọ. Téèyàn bá wá fẹ́ bọ́ba Ìlọrin jà, kó mọ̀ pé òun fẹ́ bá Islam jà. Ẹni ó bá wá fẹ́ bá Islam jà, fáàzánú bi harbin minallah, kiri ẹni bí ó pìrìpìà ogun pẹ̀lú Ọlọ́run. Alukurani ní innal ladhina yuhibbuna an tashi'a al-fahisha fil ladhina amanu. Ọlọ́run láwọn kan bẹ̀rẹ̀ àwọn Wọlé Ṣóyínká and his likes, ní tí wọ́n máa wá ni pé ibi táwọn mùsùlùmí tí wọ́n bá ti nífọ̀kànbalẹ̀, ibi táwọn mùsùlùmí nífàyàbalẹ̀, tí wọ́n ń rẹ́sìn wọn ṣe bọ́lọ́hun wọn ṣe fẹ́, bí irú Ìlọrin wa yìí, yuhibbuna an tashi'a al-fahisha fihim, ní tí wọ́n wàá fẹ́ ni pé to cause chaos among them, to foment troubles among them, ká da gbogbo nǹkan rú. Ọlọ́run ní gbogbo orú wọn, lahum adhabun alimun fi dunya wal akhirah. They should await grievous punishment from Allah in this world. Fi dunya, in this world. Kìí ṣe pé dìgbà tán bá dọ́dọ̀ Ọlọ́run ká tó rí ìyà wọn, tán bá dójúkọ Islam, tán bá láwọn fẹ́ bá Islam jà, Ọlọ́run ní ready made ìyà, grievous one, a grievous punishment. Fi dunya, wọ́n jẹ́ láyé. Èmi rí bí bàtẹ́ pé maybe the professor is looking for relevance again. He has been, wọ́n ti jù wọ́n to the back door, because as an elder statesman, ohun tó yẹ kí wọ́n dá sí, wọn ò rí sọ sí, ọ̀rọ̀ ò tẹ́nu wọn mọ́.
Ó dàbí pé tí ń ṣe wọ́n ni èké mi náà ṣáà ẹ̀ rí kinní kan sọ kán mọ̀ pé ń bẹ. Àmọ́ èèyàn wá gbọ́dọ̀ sọ pé nítorí pé mo fẹ́ káyé ó mọ̀ pé ń bẹ kó wá láyà sọ́lọ́run. Ọlọ́run ní gbogbo ẹni ó bá láyà bẹ́ẹ̀, lahum adhabun alimun fi dunya wal akhirah. A grievous severe punishment is readily available for them in this world. Tó bá tún wá lọ ọ̀dọ̀ Ọlọ́run tán, wọ́n tún wá jẹ èyí tó tún jù bẹ́ẹ̀ lọ lálùkìyámà. So it's a note of caution, and I will implore him to retrace his step, to retract all those derogatory statements against Ilorin and the Emir of Ilorin. Gba àwọn tí wọ́n kọ ohun, Wọlé Ṣóyínká should look back at the letter. He should reread it. Kò yẹ kó jẹ́rú Wọlé Ṣóyínká bí wọ́n máa fẹnu fẹ́ sáátà lọ́rin. Bí wọ́n bá tiẹ̀ wá fẹnu sáátà yẹn, àjẹpẹ́ ni tẹ́ ẹ bá jọ wà on the same pedigree, tẹ́ jọ ní the same pedigree. What was his background? A lè kéré, but ìtàn kọ kalẹ̀ fún wa. It is there for everyone to read. His role in the university, he still lives till now. Gbogbo tí wọ́n dálẹ̀ ò tán the same. Who was he when he was in the university? What was his ideology? Is Wole Soyinka a man of principle? What is his philosophy? What does Wole Soyinka stand for? Nothing than to just cause chaos in the land, because that has always been his way of life. But as a note of caution, because àgbàlagbà ní lọ́dọ̀ wa nílẹ̀ wa ńlọrin, bí bẹ́ẹ̀ bá dérú ọjọ́ orí tí bàbá yẹn dé yẹn, àwọn àgbàlagbà wa wọ́n máa wá ṣàdúrà pé tó kù tẹ́ máa bá ń bẹ lọ́hùn òun ni àdàgbà yọwọ́kọ́wọ́ àti bọ̀tán bú, dementia, àbí dementia náà kọ́ náà máa ń pè é, kéèyàn kí nǹkan ti yé èèyàn rí kó má wàá yé mọ́, kéèyàn ti máa rí sọ rí kó má wàá rí sọ mọ́, kí wọ́n máa tún béèrè ẹ̀ lọ́wọ́ ara ẹ̀, èdè wọn náà ló sì wí, kó má ṣe pé àdàgbà yọwọ́kọ́wọ́ àti bọ̀tán bú ní ń ṣẹlẹ̀ sí wọn o. Tó ká dẹ̀yìn o. Ìlọrin yìí sì ṣe ìlú tẹ́ lè rò pé àá fẹnu sáta wọn ni àá bá, torí pé Islam, pàápàá jùlọ on this particular episode, this woman ó ti kàn ó concede. Òun ṣe pé ó concede nítorí pé she is being threatened or something, but they made her to see reasons tó fi gbọdọ̀ ṣe kínní. Òun náà sì fẹ́ lè ìṣẹ̀mí àlàáfíà. Níbi ọjọ́ orí tí yín wá dé yìí, kó ṣe pé ẹ fẹ́ máa dá wàhálà lẹ́ lù ní àbá àbá àá èèyàn bá gbàlagbà ń dì í, kí ló bá yìí wá? Gbàlagbà ni yín o, àmọ́ you just need to retrace your step. What you should stand for at this age is how the unity of this nation, Nigeria, will not be broken. Báwọn ọmọ kéékèèké bá ń ṣe, bá àgbàlagbà ò tún gbọdọ̀ máa ṣe láńgbáláńgbá. Ṣé bí ìlú yìí ṣe wà lálàáfíà yìí, ṣé kò dáa ni? Tó tún á ní Kwara ní state of harmony tí ìlú ẹ̀ ò sí ń bòmíì tí kálukú ṣe ń gbé lọ́hùn kọ́lọ̀ ń yóò rí bẹ́ẹ̀. And at this era of renewed hope, where everybody is hoping for a better Nigeria, kí Wọlé Ṣóyínká ó tún máa wá sọ̀rọ̀ wípé no, kò sí ní tó jọ, ó burú púpọ̀, ó burú púpọ̀. But Ìlọrin as we are, we will never stoop low and dance to his own tune. We will continue to live in peace. We will continue to live in harmony. We will continue to maintain and sustain the peaceful coexistence and the tranquility tó ti engulf the atmosphere of Ìlọrin.
And inshallah, Ìlọrin will forever remain a peaceful city. Kwara will forever remain a peaceful state, and Nigeria will remain a peaceful nation, inshallah. Bàbá wa ọlọ́lá wa, ọba mùsùlùmí, Mai Martaba Sarkin Ìlọrí, ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀, Ọlọ́run ni yóò máa bá wa dúpẹ́ fún wọn. And we pray for Allah's continuous guidance fún bàbá yẹn, because it takes divine guidance bí bàbá yẹn ṣe ń administer ìlú yìí. Since his assumption of office as the 11th Emir of Ìlọrin, message tí bàbá yẹn máa ń preach is message of love, message of love, not only among the indigenes of Ìlọrin. Baba will always say, kódà àtàwọn èrò àtàwọn àlejò yín. And that is why you always see pé it is always very hard to distinguish between an indigene of Ìlọrin and inhabitants of Ìlọrin, pé àlejò lélẹ́yìí, ọmọ ìlú lélẹ́yìí, torí pé gbogbo wa ti wọnú ara wa. And that is the message of His Royal Highness every now and then: love, because love will always give birth to peace, harmony and sustenance nílùú. Tá a bá ti fẹ́ràn ara wa, àlàáfíà ó jọba. Kò wá sí nǹkan kan tó mú wọn lè máa ṣe bẹ́ẹ̀ tó ju that divine message of Islam tí wọ́n gbé dání. Òun náà ni wọ́n ń disseminate, message yẹn ni wọ́n ń disseminate. Ọlọ́run, bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àtàgbègbè ẹ̀, Ọlọ́run má gba ọlá lọ́wọ́ wọn láéláé, má jẹ́ wọ́n wo ọlá wọn lọ́wọ́lọ́wọ́, wọ́n sọ wọ́n dọba bòmí ìlú láyà balẹ̀ fún wọn. And if you come to Ìlọrin, if you live with us in Ìlọrin, there is no any congregational prayers that we held in Ìlọrin tá a ṣàdúrà, tá a kóra wa jẹ, tá a ṣàdúrà. No one will stand up níbi tẹ̀ tí ń ṣàdúrà yẹn until you pray for the sustenance of peace of this town, of this city, of this state, of the nation and His Royal Highness. Wọ́n ní àti ṣàdúrà ìfàyàbalẹ̀ ìlú àti tọba. Ìfàyàbalẹ̀ náà Ọlọ́run ti ń ṣe é. Ìlọrin has always been living peacefully. Ọlọ́run mẹ́ta fàyàbalẹ̀ kó Ìlọrin o. Ọlọ́lá wa ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin, Ọlọ́run má dààmú wọn, má dààmú wọn, má fọlá dààmú wọn, má fi ìlú dààmú wọn, má wàá ṣàwọn náà ní dààmú fúnra wọn. Gbogbo ohun tí nígbà tí bàbá náà ti jorí oyè, Ìlọrin has witnessed development in abundance, growth, human capital development nílọrin. Ọlọ́run jẹ́ ó máa lọ bẹ́ẹ̀ ni o, Ọlọ́run jẹ́ ó máa dàgbà ni o. Jẹ́ kí bàbá náà tún wá lálàáfíà sí, àwa lọ́rẹ̀ẹ́ mí wọn sí, tí gbogbo àwa tá à ń jẹ́ Ìlọrin, tí gbogbo àwọn tí wọ́n fẹ́ Ìlọrin. Islam, Allahumma a'izza al-Islam wal muslimin wa adilla shirka wal mushrikin wa dammir a'da ad-din. Gbogbo ẹni tí ó bá máa sọ pé iná Ìsìláàmù yóò máa jáde wálẹ̀ ni, àwọn àná wọn tọrọ àdúrà, wọn ní Ọlọ́run bá wa pa bíbí àṣetánì rẹ̀, paná adẹ́bọrẹ́, gbé súnà nẹ́bì ga. Ọlọ́run ti paná adẹ́bọrẹ́, ń sì ń gbé súnà nẹ́bì ga. Gbogbo ẹni tó bá wá sọ pé súnà nẹ́bì ò ní ga, òun nu ìwọ Ọlọ́run nu, ìwọ ló mọ déédéé tó fìtì wọn láṣọ tó wọ̀ sí wọn lọ́rùn, ìwọ ló mọ déédéé tó ṣe fún wọn tí wọ́n fi dẹ̀yìn. Òun la tọrọ kó bá wa ṣe fún wọn. Ìsìláàmù, Ọlọ́run má fi nǹkan kan sí Islam, má fi nǹkan kan ṣàwa mùsùlùmí náà. Àlà àmín, àlà àmín, àlà àmín.